Ànábì Isa.
Ànábì Ìsá.
Ó níyàwó.
Ó níyàwó. Ànábì Ìsá níyàwó.
Ó bímọ.
Ayyakumullah.
Ó bímọ. Bàbá, Ànábì Ìsá níyàwó, a rí débi pé ó bímọ.
Akramakumullah. Masha Allah.
Ìyẹn lèyàn máa fi béèrè pé ṣọ́lọ́run níyàwó, Ọlọ́run ọba ń bímọ.
Allahu Akbar. Ìyẹn lè yóò máa fi wò ó pé sí Ọlọ́run lè níyàwó, sọ́lọ́run lè bímọ.
Lèyàn ò fi wò ó pé ṣọ́lọ́run nílùú.
Èyí yóò fi wò ó pé sọ́lọ́run nílùú.
Torí Ànábì Isa yìí, wọ́n á ní Ìsá an-Nasara.
Torá Ànábì Ìsá yìí, Ha, ẹgbẹ́ Ìsá Nasọ́ra ni, ọmọ Nazareth.
Nazareth.
Nazareth. Wọ́n ṣe nísbà rẹ̀, wọ́n fi tì síbẹ̀ pé ara Nazareti.
Ìlú ẹ̀. Jesus of Nazareth. So Ọlọ́run ò nílùú.
Ọlọ́run ọba ò nílùú, òun ló sì ní gbogbo ẹ̀.
Òun ló ní gbogbo ẹ̀.
Òun ló ní gbogbo ẹ̀. Òun ní ń fa àwọn èèyàn síbì kankan. Òun ló fà wá sáyé gẹ́nìsì, ó fà àwọn kan sí Ìlọrin, ó fà àwọn kan sí Kánò.
So ó ṣe wá lọ́tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀.
Ó pín wa lọ́tọ̀ọ̀tọ̀. Òun ló dá ọgbọ́ wa fi wá há síbì kọ̀ọ̀kan pé ká máa ṣaṣojú òun bẹ́ẹ̀.
So tọ́lọ́run bá nílùú ni,
Tọ́lọ́run bá nílùú ni,
ta ló ní èyí tó kù?
Gbogbo ẹ̀yin ọmọ Markaz pátá, gbogbo yín la pè. Mo mọ̀ tún gbé fídíò bàbá Markaz, mo mọ̀ tún gbé fídíò yẹn wá ni. Torí mùsùlùmí alálàáfíà wà láàrin wọn, ẹ̀yin tí ò lálàáfíà wà. Torí tó yẹ kí n wá sọ̀rọ̀ yìí ni wípé gbogbo ìgbà tí tálọ̀ bá ti wá sọ̀rọ̀, ó jẹ́ ó ṣàfà àwọn mùsùlùmí àbí ó ṣàfà àwọn mùsùlùmí, wọ́n mọ̀ rí bí ẹni pé èèyàn kan wà á jà online, bẹ́ẹ̀ ni pé èèyàn wá bèèbú. Kò wá sí bó ti fẹ́ sọ tí wọn ò ní sọ pé ó bú bàbá yìí. Kò bó ti fẹ́ sọ torí nígbà tá pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ gbàlagbà, tẹ́ ẹ mọ̀ àánú Islam, tẹ́ ẹ bá lè fọwọ́ yín síbi wọ́n ń gbé. Tá bá sọ̀rọ̀ wọn ni àwọn bàbá kan ṣe wá sí for the past 80 years, 90 years. Ṣé bó ti wá ń bú, ṣé ayé pé for the past 80 years yẹn, bó ṣe ń bú àwọn, bó ṣe ń bú ẹ̀sìn ẹlẹ́sìn, tán ń bú babú baba, tán ń bú oníran, tán ń bú ẹ̀sìn ẹlẹ́sìn, bọ́n tán bá bí fèsì àwọn kan jẹ́, ayé pé bọ́n yẹn ń ṣe bọ̀ látijọ́ yìí nìyẹn, tẹ́nìyàn kò dẹ̀ wá kọ̀. Ẹ bàbá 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 Lágége yìí nìyẹn. Kí ló kàn? Ó sọ wípé Ànábì Ìsá, ó ní tó wá sọ pé ó ní Jesus Christ, ó ló fẹ́ yàwó, ó sì bímọ. Èmi wàá jam Christian o, kẹ̀ Christian mi wá gbẹ́gbẹ́, èmi wá protect o, ilé ara tèmi lèmi wá protect o. Ó ní ànábì kì í sá kì í yẹn Jésù, ó ní Jésù níyàwó, ó sì bímọ. Kí ló dé, kí ló bàbá ẹni, kí ló tẹ̀ ìdúnṣọ àyè ara yín? Ẹ sọ kí n mú ọ̀rọ̀ wáyé ni pé nígbà tí bàbá yìí wá ń jọ́ sí ibi ó ti bàbá yìí ti kọ́kọ́ wá tó sọ pé à nǹkan ti ṣẹlẹ̀, bàbá ò tiẹ̀ tí wà, nǹkan ò tiẹ̀ tí wà sí àbá ńgbà náà, bàbá ò tí sick ńgbà náà, kó tó wá dé pé tó ń sickness wọ̀ yìí. Bàbá yìí sọ pé ṣe rí Ìlọrin kì í ṣe Yorùbá lónìí, ilẹ̀ Ìlọrin ṣe Yorùbá, òjò ń ṣekúṣe ló tẹ̀ lọ́rin tó sẹ́dá. Àwọn followers náà wọ́n máa pariwo bí àwọn tó ń gbọ́ lẹ́sẹ̀, wọn máa pariwo bí ẹni tó ti yá wèrè, torí pé nígbà yẹn bá ní òjò kúṣekúṣe kan ló tẹ̀ lọ́rin tó sóúnjẹ oúnjẹ kúṣe tí ó kọ Yíbò ni àpàtà lórí Aláàfin gan kò jiyàn. Ok, ká tiẹ̀ gbà pé nígbà yẹn ká ló sàṣẹ, ká ní bàbá sàṣẹ eré nu. Bàbá tó wá sọ̀rọ̀ mi lára àgbà tí àbáyá tán yìí tán, lára àbá ti yá ẹ̀sìn, lára àbá ti yá, ilé tó para àbá ti yá o, táìpé òtọ́ ara bàbá ti yá, bàbá tó wá jáde, wọ́n wá sọ pé Ògbómọ̀ṣọ́ kìí ṣe Ògbómọ̀ṣọ́ gan ṣe ilẹ̀ Yorùbá. Tí ẹ̀ ń pẹ́ yín lẹ lára bàbá ti yá yín, lára bàbá ò yá, ẹ mọ́ sí mi gbọ́ o, mo kẹfẹ́ mọ bẹ́ẹ̀ ibi tára bàbá yá sí ni o. Mọ́ l'Ògbómọ̀ṣọ́ kìí ṣe ilẹ̀ Yorùbá. Ó tún lọ fá, wọ́n tún wá wá nísìn, wọ́n ní sẹ́ rí Jésù, Jesus Christ, ó fẹ́ yàwó, kódà ó bímọ. Kí lẹ fẹ́ gbà nù pé Jésù fẹ́ yàwó, ó bímọ? Ẹ sọ pé Jesus wá kí Mọ̀mẹ́dì tó wá, kò dẹ̀ sínú Kùránì, dẹ̀ sọ pé Jésù fẹ́ yàwó, ó bímọ. Tó nínú Kùránì gan, Súrátù Mẹ́ríà wọn abẹ, ìyá Jésù, ìyá Jésù, wọ́n fún ní verse nínú Kùránì, wọ́n fún verse nínú Kùránì.
Táyé pé gbogbo tán Jesus Christ náà sọ nínú Quran, wọn ò sọ débi pé Jésù wàá fẹ́ yàwó abímọ. Ẹ̀yin títẹ̀ ìsẹ́tẹ̀ yín, ẹ dúró náà mùsùlùmí, ẹ báwọn àbá yín sọ̀rọ̀. Tábà tí wọ́n sọ̀rọ̀, ẹ àmọ́ jánu, ẹ mọ̀ fapá jáde, èmi ò fẹ́ kú yín. Kété ìbá ṣé ẹ dání kí o fẹ́ ṣe wá kí mùsùlùmí fẹ́ ṣe lecture tí wọ́n ti bàjẹ́ lórí èèyàn, kí mùsùlùmí fẹ́ ṣe lecture, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ti bàjẹ́ lórí yẹn, kó fẹ́ ṣe lecture kó mọ́ sọ̀rọ̀ Muhammadu sáà nìsáyẹ tó dáa tó pọ̀ tó ṣe. Àbí bẹ́ẹ̀ bá rí kárí wa ní káàdì kàmọ́, ẹ sá lọ mọ kàdíìtì, ẹ mọ kàdíìtì dùn torí búùkù ni ẹ sá mọ kà á. Ẹ sá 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 kan tí Muhammadu ṣe ń bẹ, ẹ kẹfà àwọn èèyàn náà kẹ ẹ wà wá sọ̀rọ̀ láyìn wọn àláwọn sọ̀rọ̀ sí wọn, ẹ bá ní àmọ́ sọ̀rọ̀ kádákẹ́ kádà máa wo wọn, torí àwọn bọ́ gbogbo àwa yòókù àbí tẹ́yìn bá tẹ́tẹ̀ wájú wọn, sẹ́mi tẹ́tẹ̀ wájú wọn ni sáà ṣe àwọn mùsùlùmí mọ̀ sọ bẹ́ẹ̀ ni pé àwọn àbá àwọn yẹn ju gbogbo yẹn tó wà láyé lọ. Tá n bá bẹ táwọn àbá yín bá ń sọ̀rọ̀ ẹ̀kìn kọ́ṣẹ́ wọn, ẹ dùn síbẹ̀, ẹ̀yin lẹ́mọ̀ kẹ́kẹ́ ẹ yà á ṣe yà á mọ́ká aláwò gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ mọ̀nàmọ́ná wà bẹ̀rẹ̀. Táwọn bá ti wá sọ̀rọ̀ yà dábẹ́ nípa sọ wọn lò ṣé bọ́n yẹn ń ṣe wá àti wọn bàlá àtijọ́ yìí tí wọ́n bú gbogbo ẹ̀sìn mi, tí wọ́n mú tí wọ́n ta bá gbá tán ta báwo ni tẹ̀sìn péyàn léèyàn Ọlọ́run, èèyàn Ọlọ́run gbọ́dọ̀ jẹun tí ò lálàáfíà. Ẹ nídìí àti kí ló jọ̀nà, kí ló bá sítórì pé ẹ Jésù oníyàwó bímọ, kí ló bá sítórì yẹn wá? So bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ sá Muhammed anabi Muhammed sallallahu salam, táwọn Kristian bá ti wá dákọ Jesus Christ, ẹ̀ sì bá wọn ṣe alẹ́ sallallahu salam, ṣé wọ́n bẹ̀ yín sẹ́? Ẹ fẹ́ mọ fún fi doctrines tiwọn, believe tí ẹ fẹ́ mọ fi gbé believe tiwọn. Àwọn Christian ò ní pé Jesus Christ kó pé alẹ́ sallallahu salam, ẹ̀yin lẹ́ mọ̀ pé sallallahu salam fún ànábì. Táwọn bá dákọ Jésù náà, ẹni òṣìṣẹ́ yín ni alẹ́ sallallahu salam, òṣìṣẹ́ rẹ ni. Nínú Kùránì wọ́n ní kò bímọ, ìbọn tó wá dé nìsín ẹ wá sọ pé ó fẹ́ yàwó ó bímọ, níbo ló ti ká tiẹ̀? Tí ìgbẹ́ sì pọ̀ ní Islam tẹ́rì fọ, ìgbẹ́ tó lọ́gbọ́n mẹ́sẹ̀, ìgbẹ́ tó kọ́ ìgbẹ́lùgbẹ́ ẹ ṣe kò sí preaching mọ́ nínú Kùránì àràdì tì ní. Lẹ́yìn wá sọ ọmọ ẹgbẹ́ ẹ ta lọ́lọ́run, ó torí kó sọ̀rọ̀ Kírísítẹ́nì, kí sọ̀rọ̀ tó pé bàbá sọ̀rọ̀ Kírísítẹ́nì sẹ́yìn pé ẹ̀yìn bàbá sí ìkẹsì lára wọn ti yá. Ẹ̀yin mùsùlùmí lẹ́yìn àti takò ẹ̀sìn ẹlẹ́sìn, but àwọn ẹnu ẹ̀kún wọn kí ló kàn àbá pẹ̀lú pé Jésù fẹ́ yàwó bímọ? Kírísítẹ́nì wo ló ṣe lẹ́kṣọ̀rì pé Jésù fẹ́ yàwó bímọ? Bí wọ́n lẹ́yìn tí rí ti ń pé Jésù fẹ́ yàwó bímọ, kí ló kàn yín pẹ̀lú gbèsè ayé Jésù? Kí ló kàn yín? Ṣé wọ́n náà yín sí Jésù ni? Bẹ́ẹ̀ làwọn Saheed Shittu ọmọ gbọ́ pé ẹ òun ní ẹ òun rẹ́ nìkan, ó fi odidi èèyàn, ó pa ìyàwó rẹ̀, ó fi jósẹ́, àáfàá ló ṣe kíníkan fún, ó fi jágun mu, àáfàá ló ṣe kíníkan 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 fún. Ẹ sọ̀rọ̀ nípa ẹ̀sìn yín, kò ní kò nípa tẹ́ bá tó wá sọ̀rọ̀ láyìn tẹ́ bá tó wá ń jà. Mùsùlùmí gangan ló mọ́ dórí ibú lẹ̀, tí wọ́n ti wá sọ̀rọ̀ láyìn wọ́n á jà ni. Tí wọ́n ti wá sọ̀rọ̀ láyìn wọ́n wá ta, wọ́n wá ba fẹ́ẹ́ tẹ̀yìn òkú jẹ́ ni.
Kò sí fáwọn kan tó ní kẹ́yìn ò fẹ́yàn jọ́sẹ́.
Àbí?
Kò sí fáwọn kan tó ní wọ́n mọ̀ lọ jẹyàn.
Bẹ́ẹ̀ ni, kò sí fáwọn kan tó sọ. Bọ̀dé àti wálé nìkan tó gíyàn lórí nìkan, ìṣẹ̀ṣe lẹ́fẹ̀ẹ́ parọ́ ẹ̀ mọ́. Ìṣẹ̀ṣe yẹn tó ti ṣẹ̀yìn. Bí mùsùlùmí bá ti wá dórí mọ́ńbàrì àbò dórí àpòdà àbí kí ni wọ́n pe orí kí ni wọ́n, bí ò bá bú pásítọ̀, òun ṣẹ̀ṣẹ̀ ní òbú. Ṣé kò sì ṣe eré tí Muhammadu ṣe ni? Tẹ́lẹ̀ fi sọ̀rọ̀. Tí bàbá náà ti wá sọ̀rọ̀ sáwọn àbá wọn yìí, gbogbo àmọ́ fárígá. Kí làwọn àbá yín náà, kí làwọn àbá yín kọ́síláṣí tí ó kàn wọ́n fún? Ẹ̀yẹ pé àwọn àbá yín ni. Lórí ìta ṣe níbẹ̀ wọ́n tún kọ́mẹ́ǹtì pé ta Ọlọ́run ti bẹ̀rẹ̀, ó ti ṣe kíníkan kíníkan kíníkan. Kí ló kan àbá yín pẹ̀lú gbèsè ayé mọ́ Jésù ipò fẹ́yàwó? Ṣé ìyá yín ni, ṣé ìyá yín ló fẹ́ ni àbọ̀mọ yín? Àbí tá ń kọ̀tàn fún yín? Ojú oníṣekúṣe ló tẹ̀lé nínú lẹ́nẹ̀ṣẹ̀ Yorùbá, Ògbómọ̀ṣọ́ kìí ṣe ilẹ̀ Yorùbá, Ìbàdàn kìí ṣe ilẹ̀ Yorùbá. Ọlọ́jọ́ lè mọ rí wà ṣíṣe o. Torí níbi tá à ń bá lọ yìí, tó bá ní kí mùsùlùmí kó mọ́ ta bá ìṣẹ̀ṣe, kó mọ́ ta bá kìrìsìtẹ́nìtì mọ́, mo rí èèyàn kan sọ. Mùsùlùmí ò rí èèyàn kan sọ.
Tá a sọ pé mùsùlùmí tá a bá rẹ̀ ṣe mọ́tàbá Christianity, ẹja wo tí wọ́n máa sọ? Mo ò lọ́rọ̀ nǹkan tó fẹ́ sọ tukú sàtakò ẹ̀sìn. Tá a bá takò ẹ̀sìn, tá a bá ti wá sọ̀rọ̀, wọ́n wà àgbà náà jẹ. Ṣé bí bàbá yín lẹ pa àwọn ilé? Ẹ̀sìn lára wọn, ẹ̀sìn lára bàbá yìí ti yá, ẹ̀sìn lára wọn ti yá, ẹ̀sìn lára bàbá yìí ti yá. Bàbá yóò padà dọ̀ síbítù o.